Who can tell us the meaning of sensory organ? Kí là ń pè ní sensory organ? Àmọ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ èèyàn mélòó ló lè gbóòórùn nínú wa? Nawọ́ sókè tó bá lè gbóòórùn. Kí ló fi ń gbóòórùn?
Imú.
Kí ló fi ń gbóòórùn?
Imú.
Èèyàn mélòó ló lè ríran nínú wa? Kí ló fi ń ríran? Kí ló fi ń ríran? Èèyàn mélòó ló lè fọwọ́ kan nǹkan nínú wa? Ẹ́? Kí ló fi ń fọwọ́? Kí ló fi ń gbá nǹkan mú? Kí ló fi ń gbá nǹkan mú? Èèyàn mélòó ló lè tọ́ ọbẹ̀ wò nínú wa? Mélòó nínú wa ló lè tọ́ nǹkan wò? Kí ló fi ń tọ́ nǹkan wò? Kí ló fi ń tọ́ nǹkan wò? Èèyàn mélòó ló ń gbọ́ nǹkan tí mò ń sọ? Nawọ́ sókè.